Ẹni ó ṣerú eléyìí ò ní ṣe mí mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Wọ́n lẹ́nìkan ṣerú ẹ̀ lógún, Iyemọja ló gbé lọ. Ṣé ẹ ti gbàgbé pé Kúdojúrú ń lórúkọ tí wọ́n pe fani? Àtètèkú sọ níjà lóko tí wọ́n ń pèsè ọ̀dára. Àgbàjá oníjà kan rí lóko táwọn ìyá mi jẹ́. Bó bá kù dẹ̀dẹ̀ kí wọ́n kéwì dàkẹ́sọ́ mẹ́rin wọ́n tẹ̀rí gbà sọ. Ẹ̀yin bó o àtijọ́ wà lẹ́nu ẹ̀.
Irú kí rèé? Irú àròkò wo rèé? Kí ló ṣẹ̀gbọ́n mi? Ikú, òfò. Ah! Eégún lẹ́ẹ̀mí ẹ̀dìdẹ́, òòṣà lẹ́ẹ̀mí ẹ̀dìdẹ́, ògìdìgídí la mẹ́rin, ògìdìgídí la mẹ́fọ̀, ọmẹ́rin tá gbàgbọ́ gidigidi, ògìdìgídí la mẹ́fọ̀, ọmẹ́fọ̀ tá gbàgbọ́ gidigidi. Nígbà wọn lọ́fà tí ó ta fà pọ́lọ́fà níta ọlọ́fà lẹ́ẹ̀mẹ́fà. Àkọ́kọ́ ta rẹ̀, ó ta sílé fárífárí, ó pa fárífárí ní tíbi títí gbé fárí. Ẹ̀kejì, ó ta sílé ọlọ́fà, ó pọlọ́fà níta ibi títí gbé ta fa rẹ̀. Ẹ̀kẹta ló ta sódòdó ojú Elédùmarè, ó fòfo. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lé.